Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo ń fi gbogbo ara mi kí yín, ẹ kú ẹ akú dédé wòyí o, ẹ adẹ̀kú ọdún tó ń bọ̀, ẹ̀mí wá ṣọ.
Ẹbí jáde àbúrò àwúrú jáde jáde ọkọ.
Ẹ̀yin tèmi, mo wà pẹ̀lú gbajúgbajà olórin ẹ̀mí Ṣọlá Allyson. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o, ẹ kú iṣẹ́.
Ṣé dáadáa lẹ wà mà?
Àlàáfíà ni, ẹ̀yin náà kọ́?
Mo rí pé àkí máa ń rí inú gbogbo orú nǹkan báyìí lọ́pọ̀. Eléyìí gbọ́dọ̀ jẹ́ nǹkan tó dùn mọ́ yín púpọ̀.
Well, alákọ̀ọ́kọ́ tiẹ̀ lélẹ̀ gan ní ayé mi tí mo ti wá sí film premiere.
Mo sọ bẹ́ẹ̀ náà.
Mi ti lọ sí film premiere rí. But Tóyìn jẹ́ èèyàn tí èèyàn dáadáa ni. Èèyàn dáadáa ni Tóyìn. Èmi àti ẹ máa jọ ń ṣe àwọn kankan, but àwọn kankan sì máa jọ ìwà tá a máa ṣe, tá a máa gbé jáde dáadáa. Èèyàn dáadáa ni. Èèyàn tó mo dẹ̀ máa ń nífẹ̀ẹ́ sáwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní process. Èèyàn tó ní process ni, tó gòkè díẹ̀díẹ̀. Ṣé mo pé Yorùbá máa sọ pé ọjọ́ abágùn kan àkọrùn? So ó ń gùn díẹ̀díẹ̀, ó ń ṣe mọ̀ towards the sky díẹ̀díẹ̀, á mọ̀ á rí. Nǹkan tí èmi dẹ̀ máa identify mọ́ nìyẹn. Nǹkan tí mo máa identify mọ́ in the sense that àwọn ọ̀dọ́, àwọn ọmọ kékeré kọ́ lè mọ̀ pé kò ń ṣe pé nísinsìnyí tí máa tó bá ti ṣe nísinsìnyí ó gbọ́dọ̀ ṣẹ́gẹ̀t nínú wọn máa ní sùúrù, wọn á farabalẹ̀, wọn á follow process tiwọn náà. So irú èèyàn tí mo rí Tóyìn sí nìyẹn. So èmi wá ló wá jẹ́ kí n wá, ló yẹ kí n wá lé ní bí mo ṣe wà mí báyìí, mo ń feel bákan pé ah, irú àwọn òde àwọn local breed làwa, but inú mi dùn láti wà níbí, inú mi dùn láti wà níbí láti wá support Tóyìn.
Ó dẹ̀ dá mi lójú pé a tún fẹ́ máa rí yín jù báyìí lọ.
Ah, kò jọ.
Ó dẹ̀ ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Ìjàkùmọ̀ yìí. Mo mọ̀ pé àìtí wò, ṣùgbọ́n nínú orúkọ yẹn àti àwọn iṣẹ́ àti ìfihàn díẹ̀ tó ti fi hàn wá náà ẹ̀, kí ni nǹkan tí ẹ lè sọ nípa Ìjàkùmọ̀ yìí àti pé nǹkan wo lẹ lérò láti rí?
Ẹ ṣe mọ̀ wípé torí irú iṣẹ́ tèmi ṣe, torí èmi náà jẹ́ creative person, mi kò lè sọ̀rọ̀ lórí àwọn díẹ̀ tí mo rí yẹn. Mo láti farabalẹ̀ kí n wò ó, ṣùgbọ́n mo mọ̀ pé Tóyìn ò kì í disappoint. Mo mọ̀ pé Tóyìn ò kì í disappoint. Mo mọ̀ pé màá rẹ́rìn-ín, màá kọ́gbọ́n, ṣe mọ̀ rò àwọn kan bẹ́ẹ̀. Then Yorùbá máa sọ pé ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni abíire kì í rìn di òru. So ó fún mi l'idea pé ìjàkùmọ̀ yẹn ni òun rí lè ṣe èèyàn tó da bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó mọ̀ pé a máa kọ́gbọ́n bẹ́ẹ̀, ṣé mo pé gbogbo nǹkan tó ń ṣe láti kọ́ wa lọ́gbọ́n náà ni.
Bow before your God.
Everything they have tonight is going to crumble.
You can go there, take money anyhow you like.
Leave now.
Kò tiẹ̀ nílò ṣe wà pa, èmi kan ti rí pé aṣọ yìí, ìfìlà yìí, gbogbo ẹ̀ rẹwà gan ni. Ẹ jọ ṣe lè yí fún mi díẹ̀ káwọn tí wá tiẹ̀ rí yín. Ah, ah, aya Diona. Ah, ah. Ẹ káàbọ̀ mà. Ẹ jọ mú àṣẹ lè sọ fún wa nípa nǹkan tí
Àwa premiere movie tí àkọlé ẹ̀ jẹ́ Ìjàkùmọ̀, The Born Again Stripper.
Ó ní Òwe kan táwọn Yorùbá máa ń pa nípa ìjàkùmọ̀.
Ìjàkùmọ̀ kan orírin òru àbí ìjàkùmọ̀, I tried ìjàkùmọ̀ òru.
Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Gẹ́gẹ́ bí gbajúgbajà òṣèré tíátà, kí ni nǹkan tẹ́ lè sọ fún wa tó jẹ́ ìdojúkọ ńlá kan tó jẹ́ pé ó jẹ́ nǹkan tí ó hàn sí gbogbo àwọn tó ń ṣe eré tíátà lápapọ̀, tó jẹ́ ìdojúkọ ńlá nídìí iṣẹ́ yìí?
Ìdojúkọ bíi challenge, ah, owó ni. Bẹ́ẹ̀ ni, because àti yàrá sinimá báyìí, ṣọmọye tó máa fi sí. So we need more investors in Nollywood. We need a lot of people. Nollywood is a great export. I need àwọn èèyàn láti wá fund and I need government tó láti support.
Oga, what? Mama is on the phone.
People are stupid. Wọ́n ti yà wèrè.
Who is it? The boy from a lonely streets in Abeokuta, drenched in seven generations of poverty.
Quiet! Bow before your God! Everything they have tonight is going to
Leave now.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.